Àbíkẹ́ Adé Bíntù Rasula Saida Fatima, ọmọ Àyàndámi Yusufu, ọmọ Alhaja Maimuna, Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ. Àbíkẹ́ Adé alóyin lòun ìkúrè alukura ni aya Mùkàdámù Síkírù Déyìnmí Káyìndé Bari Wọ́ndà, ọkọ̀ Sẹ́yìdá Fátímọ́tà, Àbíkẹ́ má bá ẹ̀rẹ̀ lù lọ́rin. Alhaji Síkírù Àyìndé Barrister, àkàndá Ọlọ́run.
Allah Akbar.
Àkàndá Ọlọ́run bọ́dẹ̀ ṣe jẹ́ àkàndá Ọlọ́run, ẹni tó bá lójú inú dáadáa yóò mọ̀ yìí pé wọ́n ń ṣèyàn lásán. Bó ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó ó lágbára, ibi tó bá fẹ́ lo kálukú sí ni ó lò sí. Lẹ́nu ẹ̀ rí i pé gbogbo ọjọ́ ayé wọn náà, kò sórin kan tálájì ó kọ̀ tí ò ní fi tọlọ́run síwájú.
Wallahi.
So léyìí tó túmọ̀ sí pé bá a ṣe náà wà ní láì fújì yẹn, kò fi ti ń jẹ́ tọlọ́run ọba rẹ̀ ṣeré.
Kí Aláàjì tó ní kẹ́ ẹ sọ ọmọ tí ẹ bí fún wọn ní Ṣubúọlá, ó kọ̀ ya wọn, kí ni wọ́n rò náà?
Ah, mi mọ èrò ọkàn wọn ò bọ́ tán ń sọ ni pé tó bá ṣe pé ọkùnrin bá ní ló bá jẹ́ pé àwọn ò sọ ní Salaudeen.
Orúkọ bàbá àwọn.
Orúkọ bàbá ń pè bọ̀, tó bá ṣe pé obìnrin ni, àwọn ò sọ ní Rihanat, ìyá alákàrà ní Tàfájì, tó túmọ̀ sí pé Rihanat yẹn, màmá àwọn náà bí Alhaja Shifau Òde, so ìyá ìyá ni Rihanat jẹ́.
Allah. Allah. Kò í ṣe iṣu, ó kì í ṣe òde, kò í ṣe Ṣìfáwù.
Ṣùgbọ́n ẹ̀ kì í ṣe Shifau.
Shifau ló bí wọn.
Shifau, wọ́n ti kọ́kọ́ bí Shifau kémi ó tó bí Rihanat. Shifau wà lọ́tọ̀, Yewande.
Allah Allah Akbar.
But Rihanat Ṣubúọlá ìyá mi dé òní ẹ̀.
No. Mo rí pé gbà tí a fi ń ṣe ti ètò Aláàjì náà, bí ọ̀dọ̀ bí ọmọ ọdún 6 ni Ṣubúọlá wà ń gbà náà.
Ẹ bí 5.
Ó sì ṣe record ńgbà náà o, tó ti á ṣe mí báyìí.
Ó ti ṣe, ó ṣe mí.
Ṣé ọ̀nà nǹkan báyìí ni?
Ó tiẹ̀ ti ṣe kan bọ̀ pé tí jáde.
Allah Akbar. Àti ẹ̀gbọ́n pé lọ́ọ̀yà náà ni. Ah, alhamdulilayi, ọlọ́fà àbáríkà sí. Tó kò ní burúkú, kò ní bàjẹ́.
Àmín, àmín, ya Rabbi, Àmín, àmín, Ọlọ́run.
Láṣẹ ọba aláwòrán bí.
Àmín, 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 Wàláì,
Síkírù pọ̀fà. Síkírù pọ̀fà. Àti ilé wọn àtọ̀nà kò ní dìbàjẹ́ o.
Àmín, Alaykum bihubil gauzi barahama kawalaki ala annahu abdun shakurun mubariun imamul humamul mambauziru kamilu yanalu bihi nima lillahi wa malja'u wallahu tuftana kitaran biladi jami'a wa ma ramakita khayna kashaya kashayna.
Gbogbo àwọn tí wọ́n jẹ́.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Àjídé ìran ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti ní kì í bá wọn lọ sí òde ìbànújẹ́. Láṣẹ Olúwa, láṣẹ Èdùmàrè, a ò ní ìbànújẹ́ nílé wa o. Bẹ́ẹ̀ ni a ò ní wàhálà, a ò ní mọ̀ ṣòro, yóò mọ̀ da, yóò mọ̀ dùn fún kálukú gbogbo wa náà ni. Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Lè ètò náà ni Oyinmomo láti abala AK Media Concept, níbi tí a ti ń ṣe tí ọba aláwòrán ní kí ó máa dùn ṣe fún wa lónìí. A ti lọ síbi ìnájà. Níbo níbi ìnájà? Láàrin àwọn Sẹ́ríkì Sàràkí, àwọn ìgbà ojúmọ̀ láàrin àwùjọ ni o. Tọ̀tẹ̀ yìí yàtọ̀, tòní á dùn, bẹ́ẹ̀ ni ó máa lárinrin pẹ̀lú àgbọ̀jọ̀gbọ́n obìnrin ní alọ́gbé àtàwọn àdìkìr ìrántí Ọlọ́run ni. Ká ṣèrántí Ọlọ́run, ká rò pọ̀ pẹ̀lú ẹ̀mí mọ́ nílànà ti mùsùlùmí. Alájà Sẹ́yìdá Fátùmọ́, bí ìyá mi ṣe máa ń pè é nù, torí ó kọ ìyá ìyá mi ni. Wọ́n mọ̀ ṣe díẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n ṣe púpọ̀, wọ́n ṣe pàtàkì. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Gbogbo Ìlọrin ńkọ́?
Àlàáfíà ni gbogbo wa wà o.
Ẹ káàbọ̀ sí Èkó Àdèlé.
Àwa nìyẹn.
Àwọn tèkó náà kí yín o.
Èmi náà kí wọn ò pé ṣe dáadáa la bá wọn.
Alhamdulilayi, dáadáa lẹ bá wa. Ẹ torí àwọn tí wọ́n mọ̀ wòye káàkiri àgbọ̀n alẹ́ pẹ̀lú àtò lóòótọ́ Sayyida Fatima ló wá, kì í ṣe kọ́píkọ́pí. Ẹ sálámọ̀ pẹ̀lú orin táwọn èèyàn mọ̀ mọ̀ yín dáadáa, wọn pé tó alájà ti dé báyìí.
Alá la ilaha illallah wala la ilaha illallah alá la ilaha illallah Shehu Barahama Niyazi.
Allahu Akbar. Mo rò pé yóò wọ́n lọ́wọ́ á tún padà síbẹ̀ pẹ̀lú ògbọ́n náà. Orin zikiri ká rò pọ̀ pẹ̀lú Ọlọ́run látara pé à ń ṣèrántí ẹ̀, à ń jàrán Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí wọ́n mú yín wọnú ẹ̀ ní àbẹ́yìn náà kan lọ sáré ẹ̀ kàn kó bó ló ṣe jẹ́ gan.
Bó ṣe bẹ̀rẹ̀ ni pé brọ́dà mi wà tó jẹ́ ọmọ mọ́mì mi gan, pé wọ́n ní Shehu Isiaq lÓṣogbo.
Allahu Akbar.
Àwọn ni wọ́n máa ń lọ sí sáwíà, ìyẹn lọ́dọ̀ bàbá wa Sheikh Abdullahi Jafar ní Sanni Òkè.
Allahu Akbar.
So ipasẹ̀ wọn làwa ṣe débẹ̀, àwọn náà kó wa lọ síbẹ̀ yẹn. But tá a bá ti dé sáwíà yẹn, ìjọ Friday tó jẹ́ ọjọ́ Àìlálá, a máa ń ṣe zikiri.
Ọjọ́ kùbùrà.
Níjọ́ kùbùrà. Then Sunday tó jẹ́ Latif, a máa ń ṣe zikiri. Then tá a bá ṣe wọ̀sífà tán, a máa ń ṣe zikiri. So wọ́n bá tí wọ́n ń ṣe zikiri yẹn, ìkan wà nù zikiri yẹn tí mo like.
Ó yá.
Nígbà yẹn tán bá ti ń kọ́, tí n bá wá délé, mo máa ń kọ zikiri yẹn.
Ẹ mọ̀ tún kọ.
Pé sọmọjẹ Mẹdínà tó Zaki, sọmọjẹ Mẹdínà tó Zaki, sọmọjẹ Mẹdínà tó Zaki, sọmọjẹ kábàárì ìzà. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Tí n bá ti ń ṣe zikiri yẹn, brọ́dà mi wá listen sí ijọ́ kan náà, wá bá mi pé, "Àfátí, ṣé wọ́n ló ń kọ zikiri ìsìn?" Mo lémi náà ni. Wọ́n ní, "Ah, mo fowó tí fóun jọ mọ̀mọ́ o kankan." Àwọn dẹ̀ sọ táwọn bá ti dé sáwíà, mo rò pé gbà tán débẹ̀ yẹn, wọ́n láti sọ fún ṣéwù wa, ìyẹn bàbá Ṣéwù Abdullahi Jafar radiyallahu ta'ala ni. Wọ́n wá ṣàlàyé fún wa, wọ́n wá ní, ah, ní pé tó bá dẹ̀ ti di kùbùrà tó ń bọ̀, Sayyida ni ó ṣe zikiri fún wa ní fàtífàtí náà dẹ̀ máa ń pè mí gbà yẹn.
Àdúpẹ́.
So bí mo sáà ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 nìyẹn ni inú everybody dùn jọ wọn pé ah, àti lásàkírà ní sáwíà wa yẹn. So àwa gbàlejò bàbá wa gbà yẹn, ìyẹn Maulana Sheikh Abdul Wahab Isa Tijani radiyallahu ta'ala ni wọ́n jẹ́ àlífà bàbá Sheikh Isa Ruhullah. So bàbá wa kí wa ní Kwara ńgbà yẹn, wọ́n wá wá sí Ìlọrin. So gbogbo wa láti lọ pàdé wọn ní general ibẹ̀ yẹn ni àti
Ibi tí ọkọ̀ ìkómọ́ ń kọ́ dé sí.
Ibẹ̀ ni gbogbo wa lọ. So ìgbà tí bàbá wa dé, tá a fẹ́ mọ gbé wọn lọ, so èmi ni mo fi zikiri gbé bàbá.
Alájà, eléyìí wáyé bí ọdún mélòó sẹ́yìn mà?
Á ti lé ní 20 years.
20 ṣá?
Ó ti pẹ́. Ó ti pẹ́.
Even wọn ara gan ṣé òfin tó 20 báyìí?
Ó tiẹ̀ ti pẹ́, ó ti pẹ́.
Bẹ́ẹ̀ bí 40 years yìí tó yẹ, àbí ó dàgbà jẹ́ ń bẹ̀rẹ̀ nígbà náà kọ́ ni.
Àbí ò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó ẹni nígbà tí àwọn ṣéwù láti Òṣogbo tó gbó nígbà ṣẹ́ìdá, àwọn á sọ fún màmá wò náà fẹ́ sọ fún.
Ṣé mọ́mì mi?
Nígbà tí fohùn jọ ẹ mọ fohùn jọ
mọ́mì mi ni. Yàmọ́ pígbà táwọn náà fi wà, wọ́n ní àsàlátù kan tán máa ń lọ ní Sábọ́là.
Mọ̀mọ́ náà mọ̀ ń kọrin.
So àwọn náà, ẹnu wọn gan ni mo ti ń gbọ́ àwọn orin kọ̀ọ̀kan tí mo fi ń ní interest lórí kó tó di pé tán bá ń kọ́, wọ́n bá ti délé, wọ́n mọ̀ ní olùkàyà sí mi ọ̀pẹ́ tẹ̀yìn rẹ̀, ọba àbúwáyà ọ̀pẹ́ tẹ̀yìn rẹ̀, gẹ́gẹ́ bó ṣe tọ́ sẹ́rù fọba tó ń ṣẹ̀dá wa.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àbí? Allah akbar. Nígbà tí ẹ̀yin wà lè fẹ́ yà sí di orin yìí, àbí kí n tẹ̀ bèrè pé ọdún wo lè wá mú professional gba eléyìí o, ó tó jẹ àmúṣòwò ni, ọdún wo ni mà?
Ah, ó ti pẹ́ o. Tí n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àtìgbà tí mo ti wà ní school, àtìgbà yẹn mo lè ní bóyá gbà tí à ń ṣe MSS ní school.
Secondary school.
Ní secondary school. So àtìgbà yẹn ni mo ti ń ṣe kíní Gbìyànjú yẹn.
gbìyànjú ẹ̀.
Ó tó di pé mo rí ti mọ̀mọ́ ká tó bẹ̀rẹ̀ ní onízíkìrì.
Ní zikiri.
Nígbà yẹn, ilẹ̀ ti ta sí.
Àti wá sọ dowó dòwò, ìyẹn náà nǹkan só pẹ́ ni, àbí lójú ẹsẹ̀ náà ló ti sáré dowó tó dòwò?
Rárá o, ojú ẹsẹ̀ kọ́. Ìgbà tí kinní yẹn ó fi bẹ̀rẹ̀, ṣé wù ú láti bá mi sọ̀rọ̀, ìyẹn brọ́dà mi, torí kò sí ẹni tó ń lùlù sí zikiri ńgbà yẹn. Wọ́n tako ká lùlù sí zikiri, pé zikiri dá wà, kò nídìí ká fi lù sí. First case ẹ̀ tí mo ṣe, ìrántí Ọlọ́run, so a ní challenge lórí ẹ̀ gan-an láti pé níbo ni wọ́n ti rí tán tí ń fi ìlù sí zikiri.
Ẹ̀yin lùlù sí ni?
Àwa lùlù sí.
Kò sì di wàhálà?
Ah, gbogbo ẹ̀ Ọlọ́run padà sọ di rọrùn. Ìlù yẹn ló wá di tí kálukú ń lò lẹ́nu.
Alájà, fáwọn tí wọ́n mọ̀ wòye káàkiri àgbáńlá ayé, pápá àwọn tó jẹ́ lẹ́sìn kejì, kí ló ń pè ní zikiri? Àwọn mùsùlùmí gan mílíọ̀nù lè mọ̀ mọ̀ kí ni zikiri.
Zikiri ni ìrántí Ọlọ́run ní ìlànà ojú ọ̀nà tẹ̀ríkà Sheikh Ahmad Tijani.
Radiyallahu ta'ala anhu.
Torí zikiri, gbogbo ohun tí yóò máa jáde ńbẹ̀, la ilaha illallah ni, tí ń túmọ̀ sí pé kò sí nǹkan kan ìlà àyàfọ́ Ọlọ́run. So téèyàn bá dún ní mọ́ dáadáa, ń máa ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run, torí èèyàn ò ní rí nǹkan kan rò. Ẹni tí ń pariwo pé kò sí nǹkan kan, Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, ó yàtọ̀ sí kéèyàn léèyàn kan ń kọ
orin.
Ó zikiri yàtọ̀, ìrántí Ọlọ́run.
Nígbà tí wọ́n ní wọ́n lùlù sí síkìrì, tẹ́yìn sì lùlù sí, kí ló mú yín lùlù sí?
Tó mú wa lùlù sí ńgbà yẹn ni pé ìgbà tá a fi ń ṣe tí ò sí ìlú ńbẹ̀, àwọn èèyàn fi bẹ́ẹ̀ gbádùn kìnìún yẹn dáadáa.
Wọ́n é jó ni àbí wọ́n é?
Ẹ kò lè dàbí. Ẹ mọ̀ pé nǹkan tí ìlú bá wọ̀ ń sìn.
Bẹ́ẹ̀ni, èèyàn mọ̀ mírí, èèyàn mọ̀ fapá ṣe é.
So ìgbà tí ò dẹ̀ ti tako ẹ̀sìn, so a fi sí, a dẹ̀ fi sí, àwọn èèyàn náà padà rí i pé nǹkan tá a ṣe yìí, nǹkan tó dáa ni. So Ọlọ́run dẹ̀ ní kí gbogbo.
Màmá, ṣùgbọ́n nínú ẹ̀ náà, a tún gbọ́ pé ìkan ń bẹ tó ń pè ní kọ̀sídà. Kọ̀sídà ńkọ́?
Kàsídà Sheikh Ibrahim.
Gauzu Zaman.
Kàsídà yẹn, òun là máa kọ́kọ́ ṣe before zikir.
Bí ẹ̀sà, àwọn náà lẹ́sà ńlẹ̀ Yorùbá. Ọmọ elépo pọ́n àjèjé ara wọn mọ.
Kí zikir ó tó wọlé.
Ẹ wá, ẹ jẹ́ ká ẹ dákun, kí ẹ ṣe kọ̀sídà ká tiẹ̀ gbọ́ kan kékeré kan mọ̀ pé kọ̀sídà rèé o, síkìrì rèé.
Alaykum bihubil gauzi.
Gauzu Zaman.
Barahama kawalaki ala annahu abdun shakurun mubariun imamul humamul mambauziru kamilu yanalu bihi nima lillahi wa malja'u wallahu tuftana kitaran biladi jami'a wa ma ramakita khayna kashaya kashayna qad azida maljamuhun kiramu bibabi liru'yati waji latarna min uzaniya atarifu qadra shaykhin atarifu qadra gauzi atarifu qadra shaykhin Ibrahim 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 atarifu qadra shaykhin alaiki sofiyun nakiyun sultuka fi samanina annabi Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam, rasulun min al-mawla. Ẹ̀ka àwẹ̀ kú ohun kàsídànù, ẹ̀sànù, oríkì ṣe Ibrahima, oríkì ànábìnú sallallahu alaihi wasallam. Kọ̀sídà ẹ̀ ti zikiri wa ní ká kọ́ yín àlàálá ìlà ìlàlá àlá.
Bẹ́ẹ̀ni.
Alhamdulillah. Nígbà tí a bá bẹ̀rẹ̀ kínní mà, mo fẹ́ lè sọ pé ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ jóbìnrin àkọ́kọ́ o, tábà mú wúrọ̀ àwọn sákìrù ládé tọ́ ọkùnrin làwọn yẹn, àbí bẹ́ẹ̀ kọ́, àbí ó láwọn kan wájú ni tẹ́yìn náà bá ń bẹ̀, kò yé mi ní o.
Lọ àánú Ọlọ́run náà ní sà.
Alhamdulillah. Nípa kéèyàn gbé sí kí gbogbo ayé mọ̀ọ́yàn kan mọ̀ lọ́tún kan mọ̀ lọ́sì láti kó àkóso ìwò Èkó wá wọ̀ Kánò, gbogbo ẹ̀ lọ sílùú èbó, Sayyida Fatima nípa àbí ẹ jẹ́ kémi mọ̀ o, torí àwọn comment section wọn mọ̀ ní ayé kò rí bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni?
Àánú Ọlọ́run náà ni.
Àánú Ọlọ́run ni. Láti wá làájá, láti wá rí kó sọ̀tún kó sósì, bó lè ṣe ṣe?
Àánú Ọlọ́run la rí gbà.
Alhamdulillah.
Torí ṣe mọ̀ pé kì í ṣagbára èèyàn.
Allah akbar.
Kò sí nǹkan kan tó yẹ wájú kéèyàn kàn dúpẹ́ fọlọ́run lọ.
Alhamdulillah. Alájà ń kọ́ kọ́lọ́mbà gáfárà wọn, torí mọ̀ pé àṣẹ̀ṣe 40 ọjọ́ wọn ó lé ọjọ́ kan ní Tuesday tó kọjá mi. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́mbà gáfárà wọn pẹ̀lú ìyá mi náà kí ọ̀la kọ́lọ́mbà darí gbogbo wọn.
Àmín ya Rabbi.
Kí ni pátá alájà kó ń gbà náà gẹ́gẹ́ bí abiyamọ pé ah, ibi tọ́mọ yìí ń wọ̀ lọ yìí, kí náà ṣe ń gbà náà?
Màmá mi dúró, wọ́n dúró tì mí gidi gan.
Alhamdulillah.
Látàrí pé ṣe mọ̀ pé láyìn tiwọn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Inú wọn dẹ̀ dùn pé àwọn rí ọmọ tó gbé ìgbésẹ̀ nǹkan táwọn nífẹ̀ẹ́ sí. So wọ́n máa ń support mi gan. Kódà gbà míì, bóyá à ń lọ mólì dàbí nǹkan tí ò bá sówó wá fún mi.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Allah akbar.
Irú daddy wa ń sìn, daddy wa náà nífẹ̀ẹ́ sí.
Ah, ó ṣojú àwọn náà.
Ah, Daddy wa, mo ṣe first KZ mi lójú daddy mi.
Alhamdulillah. Allah akbar.
Tán ti ẹ̀ mú káàkiri, tínú wọn dùn pé kán wo Bọ̀lá ẹ̀mí pé daddy wa níṣẹ́ mọ́, alákọ̀wé ni wọ́n.
ọmọ mi ló ṣe. Làwọn tí wọ́n.
Ìgbà yẹn, àwọn ní former director fire service Kwara State ńgbà yẹn.
Allah akbar. Allah akbar.
So but Ọlọ́run nìkan nífẹ̀ẹ́ sí nǹkan tí ń jẹ́ ẹ̀sìn.
Alhamdulillah.
So àwọn èèyàn gan lọ bá daddy wa ń gbà yẹn pé à, Aláàjì Ìyàndá, ó dẹ̀ lajú kalẹ̀, àwọn ọmọ ẹ̀ dẹ̀ ń lọ sáwíà. Wọ́n láwọn tó bá ti ń ṣe sáwíà, àwọn máa ń ya wèrè ní o. Aláàjì nìkan fi wọ́n lẹ̀, kò sí nǹkan kan tí ó sàwọn ọmọ òun níwọ̀n ìgbà tí ì ṣe pé wọ́n mutí káàkiri, tí wọn ò dẹ̀ ṣe nǹkan tó tako Islam. Òun dẹ̀ ń rí wọn, wọ́n ń wọlé lásìkò, wọ́n dẹ̀ ń ṣe, òun rí wọn, wọ́n ń kírun, wọ́n dẹ̀ ń ṣe tẹ̀síwá. Tó bá ṣe yẹn lásán, kan fi wọ́n lẹ̀. So daddy wo support àwọn tí wọ́n ń takò wá ń gbà yẹn.
Allah akbar.
So Ọlọ́run dẹ̀ ṣàánú wa, ó ní kí nǹkan yìí ó ṣe lójú ayé wọn kó tó di pé.
Alhamdulillah. Èmi ló lẹ̀kẹ̀ sẹ́yìndá lo tẹ̀sùbà sí ń bọ̀ ilé eléyìí ni, àbí kí ni eléyìí dúró fún? Tẹ̀sùbà ni mo tẹ̀sùbà ni mo ti padà rí.
Ẹ wọ́n pé àwọn táwọn èèyàn mọ̀mọ́ mí nì.
Eléyìí ṣe ìlẹ̀kẹ̀. Láti dáadáa.
Láti dáadáa, so kàn láìkì kí mo fi sí ọwọ́.
Ẹ mọ̀ ń sà ṣe sì mọ̀ ń sàṣà.
Ó di dandan.
Àkílẹ̀ mọ̀ ń sàbẹ̀ dákọ̀ fẹ́mi náà nìkan.
Kò sí nǹkan táwọn
tí ìbí rówó ni owó tó pọ̀ tẹ́wọ́ kì í ló kàn. Ṣẹ̀dá Fatima.
Kò sí nǹkan tá a ṣàjù kó ká képọ̀ lọ́n lọ, la ilaha illallah, astaghfirullah, Latif, Solatul Fati.
Ṣé wọ́n ń ṣe nu? Torí gbogbo ẹ̀ náà ló ń dá tó ń dùn yìí ó kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Alhamdulillah.
Tó ẹ̀yàn wáyà wá káàkiri àgbáńlá ayé lónìí, ó máa dùn, ó máa dára. Ṣe mọ̀ pé tí a bá ní ká ṣe tíátà, ká ṣe fújì, ká wọnú orin ìsìlámù náà, ká wọ lọ, kò tó kí n ṣe orin ìsìlámù lásán o, àdíkìrì ni, ẹ̀sà ẹ̀yìn Ọlọ́run, ẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam, àti tẹ́wọ́ ṣe iná Ibrahim Niyas, ṣe iná Ibrahim Tijani, ojú ọ̀nà fáìdọ̀ Tìjàníyà nìyẹn. Tí tẹ́ bá gbọ́ Sufism, ẹ lọ Google ẹ̀, kẹ́yìn náà wá wá sí abala àrífísí kẹwàá kọ tí náà síbẹ̀, àá sì gbádùn alájà dáadáa o. Nígbà tí ẹ bá padà sọ dowó, tẹ sọ dòwò, àwọn amákẹ́tà káàkiri Ìlọrin lẹ́wà, wọ́n sì ní Èkó nílé owó, Èkó nílé ọrọ̀. Bí wọ́n fẹ́ kọrin náà, bá fẹ́ kó làlújá, Èkó lèèyàn máa ń wá. Ẹ̀yin òwe kò bó o lè ṣe wá ṣe tí wọ́n fi ń gbọ́ yín lọ́tún, tó ń gbọ́ yín lọ́sì?
Ọpẹ́ ní fọ́lọ́run náà. Ṣe rí First KZ tí mo kọ́kọ́ ṣe, mo ṣe fún Ìgbàláyé Record, ìyẹn wà lóṣogbo.
Alhamdulillah.
So gbogbo ìgbà yẹn kò tíì sí ti ń jẹ́ owó.
Kò sówó ń bẹ̀.
Brother mi gan sọ fún mi gbà yẹn pé, "Fàtí, má wo owó o, ṣó mọ̀ pé tọ́lọ́run ní nǹkan tá à ń ṣe?"
Àwọn náà dúró Sáwọn náà dúró tì í.
Tó o bá lé owó. Àwọn náà tiẹ̀ ṣe púpọ̀ jù.
Number one ni wọ́n kà.
Ṣé ò ní tó o bá lé owó, owó padà lé ẹ. Dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, kò sì gbà pé kò sí nǹkan kan láyé yìí, Ọlọ́run ni.
Ọlọ́run.
Bọ̀ tó bá ti dún nímọ̀, tó dẹ̀ dúró déédéé, tó da nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, ìwọ náà padà rí ipò mókè. So time yẹn, a ṣe cassette yẹn, òun ni mo ṣe ìrántí Ọlọ́run fún. Mi ì rí ₦1 gbà ń bẹ̀ báyìí.
Dòní àwọn oníṣẹ́ ìṣẹ̀rántí orí tẹ́ kọ́ńgbà náà ṣá.
Ah, wọ́n ti Kí ló ó tà, ó tà.
Ṣé kò tà ní?
But second cassette yẹn ni Dimension.
Òun kọ́?
Dimension Zikir, òun ló wá gbé mi jáde tí gbogbo ayé fi wá mọ̀ pé nìkan bẹ tó ń jẹ́ Sayyida Fatima Ja'fariya.
Sayyida Fatima.
Bíṣẹ́ yẹn ṣe wá tà tó, bàbá yẹn sáà tún wá pé kí n ṣiṣẹ́ mi fún un. Ṣé wa ni ó ṣàkọ́kọ́ ẹ̀ fún ní nǹkan kan, ẹlẹ́ẹ̀kejì tó tún gbé síta yìí ẹ̀ ṣe Ìgbàláyé ni.
Ìgbàláyé náà ló ṣe kejì náà. Kò tó amówó lẹ̀.
Gbà tí ó wàá fún mi lówó, fún mi ní 5,000 gbà yẹn.
5,000 lọ́dún wo? Allah Akbar.
Ó fún mi ní 5,000 gbà yẹn.
Àmówó ńlá ní ẹ̀nà alájà dúró náà, àmówó ńlá nígbà náà.
cassette Kò ń ṣe owó ńlá ni bọ̀, kò ń ṣe owó ńlá ńlá, kò ń ṣe kò worth iṣẹ́ tí mo ṣe.
Kò worth Kò worth ẹ̀.
Torí iṣẹ́ yẹn rìn gan, táwọn èèyàn náà dẹ̀ mọ̀ iṣẹ́ yẹn. Ilẹ̀kúndayọ̀ wá gbọ́. Ẹkúndayọ̀ wá wá mi wá sóṣogbo. Ìgbà yẹn mo wà lóṣogbo látẹ̀kọ̀.
Ok, ẹ̀yin náà gbóṣogbo rí.
Ọ̀dọ̀ brọ́dà mi mo wà lóṣogbo.
Lọ́dọ̀ àwọn
Ẹkúndayọ̀ wá wá mi wá sí Òṣogbo. So ó ṣàwà lọ rí Ṣéò, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n pè mí náà, akíra, a sọ̀rọ̀, a ṣàpadà sọ̀rọ̀ lórí iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ṣe ṣe.
So kò pẹ́ sígbà yẹn, Ẹkúndayọ̀ ṣáà ń dúró lórí pé kí n tètè record iṣẹ́ yẹn. Iṣẹ́ tí mo wá ṣe fún Ẹkúndayọ̀ ńgbà yẹn ni Oníjà Àfàríyà.
Orúkọ ẹ̀ gẹ́gẹ́ ni Jàfàríyà.
KZ Jàfàríyà. But ìgbà tán conclude pẹ̀lú Ṣéò, Ṣéò fún mi lábọ̀ pé tó àwọn ti sọ̀rọ̀ báyìí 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 ni o. Ìgbà tí Ẹkúndayọ̀ ó wá sí Òṣogbo, briefcase ló fi gbówó wá fún mi.
Owó bìtìbìtì.
Wàláì.
Àbí díẹ̀ ni?
Wàláì, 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 owó gidi.
Ó ṣe dáadáa.
Briefcase, ó ṣe dáadáa.
Allah akbar. Ṣé ṣe ń bẹ Ṣé Ṣé ń bẹ?
Wọ́n wá gbówó yẹn wá. Ẹkúndayọ̀. Ẹkúndayọ̀ wà.
Alhamdulilayi. Ẹ wo kámẹ́rà o, kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó wà. No, alhamdulilayi.
Alhamdulillah.
Ó dúpẹ́ lọ́wọ́ Ẹkúndayọ̀. Wọ́n ṣe, wọ́n kó àdúró tí o.
Alhamdulillah.
Ọlọ́run ó dẹ̀ bá mi dúpẹ́ fáwọn náà.
Allahumma amin.
Gbogbo ibi tán bá wà báyìí, Ọlọ́run ó jẹ́ kán máa ráàánú gbà.
Allahumma amin.
So àwọn ni mo wá ṣe Jàfàríyà yẹn fún. Ṣé o wá pè mí pé owó náà gbé wáyé, pé kí n wò wọ́n á ní àdúró owó yìí, wọ́n ní ẹ̀. Ṣé o wá ní n táwọn sọ fún ọ, tó bá ṣe pé o ṣe hànrànhànràn lórí owó, n tó ṣẹlẹ̀ yìí lè mọ̀ wáyé, pé ṣo mọ̀ pé ibi tó o wà, iná ti wá báyìí.
Eléyìí ò ní wáyé.
So Ọlọ́run dẹ̀ ní ká mọ gbọ́ra wáyé, mo ṣiṣẹ́ fún dáadáa. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ promoter, gbogbo ẹ̀kọ́ la fi mọ̀ sọ ní orí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni. Àti olórin. Bẹ́ẹ̀ni.
Kò pẹ́ sígbà yẹn ni Galaxy náà wà.
Galaxy Music.
Erin lọmọ.
Bẹ́ẹ̀ni, Akíníkà Adépọ̀jù.
Ahmed Adépọ̀jù.
Ahmed Adépọ̀jù.
Alágbádá ọmọ.
Gẹ̀gẹ̀rẹ̀ báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Ìgbà yẹn ni Galaxy náà tún wá. So Galaxy wá, mo ṣiṣẹ́ fún Galaxy náà dáadáa, òun náà ṣe dáadáa.
dáadáa. Ó ti wá dowó, ó ti dòwò, ó ti dòwò àjókòó tì báyìí pé ẹ̀hẹ́n, alhamdulilayi. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ká dúpẹ́ lọ́wọ́ ṣéwù náà, táwọn náà jẹ́ ọmọ ya dáadáa.
Bẹ́ẹ̀ni.
Allah akbar.
Bẹ́ẹ̀ni.
Tábà ní ká wo ìrìn àjò yẹn mà, kó dà pé wọ́n ní ọ̀rọ̀ marketer kì í sábà easy, ṣùgbọ́n èyí tẹ find easy, ṣé ẹ ti tẹ̀sùbá yìí, ẹ fà á rẹpẹtẹ nípa ẹ gbọ́dọ̀ mọ fẹ́mi kẹ́ mọ gbó wá ni o, àbò lè ṣe tí.
Àìṣe rí, àánú Ọlọ́run ni. Ṣé mo pé kì í ṣe èèyàn nìkan, iṣẹ́ mi nìkan ni mo wà ní láì yìí bọ̀. Gbogbo ẹni tó bá ń rí báyìí, àánú Ọlọ́run ni, èyí ò mọ̀ dúpẹ́ fọlọ́run ni.
Alhamdulillah.
Ọlọ́run náà ló sì ní tá a bá dúpẹ́ oore, á tún gbà mí sí.
Òun ṣe dáadáa púpọ̀ sí. Bẹ́ẹ̀ ni.
Ó wà bẹ́ẹ̀ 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 náà báwọn nígbà yẹn tó ṣe pé àwọn náà, Ọlọ́run ṣàánú wọn. In short, àánú Ọlọ́run ni.
Báyìí lẹ́ni àti pé yàtọ̀ sí Sayyida Fatima, àwọn ọmọ kan náà ti pọ̀ lẹ́yìn, wọ́n ti pọ̀ lọ́yìn, wọ́n ti pọ̀ lẹ́yìn dáadáa. Àwọn ènìyàn, ṣé àwọn tẹ́ tí náà ni àbáwọn náà kan wà àwòkọ́ṣe lọ́ọ̀kan, Ọlọ́run sì ní kí ó mọ bá a mú fáwọn náà?
Àwọn tí mo train wà, àwọn tó ṣe pé ìfẹ́ Ọlọ́run náà ní lára mi, tó ṣe pé ẹlòmíín láì mi gan ló ń lò, ó wà. Kódà mo rí nínú àwọn tó ti lo zikiri mi tó fi ṣiṣẹ́
Ẹ sì jà.
Láéláé.
Ẹ pẹ́jọ́.
Kí mo fẹ́ jà fún?
Tó jẹ́ pé orin yín ni. Ṣùgbọ́n tẹ́ gbọ́.
Tó bó ṣe jórin mi yẹn tán lò ó, yẹ kí n mọ dúpẹ́ fọ́lọ́run ni.
Allahu Akbar.
Ó yẹ kí n mọ dúpẹ́ fọ́lọ́run ni.
Ẹ̀yin ìjà pé àìrọ́ ó ti lórí mi o, orí mi náà gbé o.
Aṣíwájú tí ò bá da nìyẹn.
Allahu Akbar.
Bó aṣíwájú tó bá da, yóò gbàdúrà káwọn ọmọlẹ́yìn ẹ̀ náà dìde.
káwọn gòkè.
Tó bá ṣe pé ẹyọ̀kan yẹn ni wọ́n mú, tọ́lọ́run bá fi ṣàánú wọn, wọn ò ní gbàgbé wọn mọ̀ ní ah, kíní lágbájá tí mo lò yìí, Ọlọ́run dẹ̀ ṣe dáadáa fún mi.
alájà ẹlòmíì mọ̀ bá.
Kò wá dà. Irú ẹ̀dá tó bá rí bẹ́ẹ̀ yẹn tó já síwájú, tí ó gbàdúrà káwọn ọmọlẹ́yìn náà gòkè, ibi tó ti ń bà ibẹ̀ náà ni ó ti máa fò.
Allahu Akbar. Ẹ àwọn tí wọ́n tó wá mú orin náà, táwọn náà tó wá fún ẹni tí ó ní nǹkan tí wọ́n fún ní tí wọ́n tiẹ̀ ṣàpọ́nlé ẹ̀ pé, orin mi náà kọ́, orin mọ̀mọ́ mi ni tí ò sọ bẹ́ẹ̀, irú àwọn náà bẹ́ẹ̀ ńkọ́? Káwọn tí wọ́n náà wo.
Èmi ò kí ń rí rò.
Èyí ò bá ṣe bẹ́ẹ̀ fún yín.
Mi kì í rí rò. Bọ̀ ṣe mọ̀ pé ó wà nínú àwọn tó jẹ́ upcoming artist tí wọ́n tán ní tìjú, tán lápọ́nlé, but irú ẹni bẹ́ẹ̀ tó bá ṣe àpọ́nlé fún ẹni tó jẹ́ aṣíwájú, tásíwájú yẹn fi tinútinú ẹ̀ tó ṣàdúrà fún, ibi tó wà yẹn kọ́ ní òtútù bára ẹ̀.
Allahu Akbar.
But àwọn tó ń ṣègbéraga náà, táwọn náà ń wò pé àwọn ti arrive, Ibi tó yé wọn mọ́ ni.
Wọ́n mọ̀ mọ́.
Ibi tó yé wọn mọ́ ni. Bọ̀tírù ẹ̀ bá wá wáyé, kì í ṣe pé kéèyàn ó bá wọn jà. Lẹ́yìn kéèyàn ó bẹ lọ́hùn, kọ́lọ́hùn ó fi wọ́n mọ̀nà, kọ́lọ́hùn ó tún wọn ṣe. Torí kò sí ní tá a fẹ́ gbà níbi ìṣubú wọn.
Wàláì, wàláì, òdodo ọ̀rọ̀.
Kò sí téèyàn fẹ́ gbà níbi ìṣubú wọn. Tán bá ga táyé mọ́ àwọn náà, in tó kàn ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé in táwọn náà bá ṣe fáṣíwájú, ọmọlẹ́yìn ó ṣe ń tójú bẹ́ẹ̀ lọ fún wọn. Bọ̀tẹ́ni tó bá yé nínú wọn yóò mọ̀ yín pé ẹni téèyàn bá ń wájú, ó tó ní bàbá àbò tó níyà fún yàn. Wọ́n ní ká sì dọ̀bálẹ̀ ká káràrà, kò ní kéèyàn
Wàláì, kò ní kéèyàn mọ́ ga. Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe wà yìí, kò sí ẹnìkan tí kódà àwọn tá a jọ jẹ́ sàwáwù tó lè ní bóyá mo ṣègbéraga sí òun, àfẹn tó bá fẹ́ ṣe lọ́n lára mi.
Wàláì, alájà kan náà sọ, ah, Sayyida Fatima, ah, yóò mọ dáná fún wa báyìí, yóò mọ kókù kẹra alájà Balikisi ni Ọlásọdé, ah, wọ́n ròyìn dáadáa, wàláì. Àti bam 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 bam.
Ilé ayé yóò ń ṣe nǹkan téèyàn lè wà mọ́yà kankan. Ẹnu bá a ṣe ń sọ̀rọ̀ ń sìn, wọ́n ń rí àwọn kan mọ́lẹ̀ báyìí. Kí lè tó ṣú àwọn kan ó lọ so, kí ló dé tá a wáyé mọ́yà bí ìgbà tí ò ní tán?
Láàrin àwọn olórin mùsùlùmí obìnrin, wọ́n máa ń pè ní lórúkọ kan, wọ́n á ní ìyáláyà. Ah, ìyáláyà nìyẹn. Ọ̀wọ́n kí ni túmọ̀ ìyálà? Kò yé mi ní bá àtàwọn tó ń wò wá.
Tọ̀, èmi ò mọ mo
Àbẹ́rẹ́ ní ẹ pè mí ìyáláyà, èmi ní ìyáláyà gbogbo yín.
Wàláì kìí ṣe mi, wàláì tàláì kìí ṣe mi.
Èyí náà rí.
Ó kàn wù wọ́n láti tọ̀.
Àbẹ́yìn ni àmìlà Isman tipẹ́tipẹ́ ni, àbẹ́yìn ní bóyá nọ́mbà wà àkọ́kọ́.
Mo ti ṣe àmìrà fún wọn, fún Isman, national amira. But mi ò rò pé orí ìyẹn ni. Ẹ mọ̀ pé Ọlọ́run máa ń gbẹnu èèyàn sọ̀rọ̀.
Wàláì. Ẹ ṣe anniversary kan nílọrin, olórí mùsùlùmí tí ò fẹ́ ẹ̀ sí ń bẹ̀ láti kó egan, à wọ́n mọ̀ pọ̀ bìbà wá ní ilé máa agbọ́pẹ́ ẹ̀yin náà mọ̀ ń wá ná. Àwọn kan náà lè abáṣe lánàá báyìí náà tẹ̀ tún dúró pé àwọn ìmọ̀mọ́ àbáyé débẹ̀ lónìí. Irú ìwà yìí, ara wọn lẹ ti mú ní àbí bàbá àbí bọ́ọ̀lù ṣe dá sí ìdá Fátímọ̀ nù?
Ṣé ẹ rí, mo lè sọ pára àwọn méjèèjì, torí irú mọ́mì mi ń sìn, ọmọ ọlọ́mọ ọmọ ẹ̀ ni. Wọ́n dẹ̀ láàánú, wọ́n dẹ̀ máa ń jẹ́ kó yé wa wípé gbogbo nǹkan tá a bá ṣe, ká máa fi bẹ̀rù Ọlọ́run, ká máa fi ṣe é, torí wọ́n máa ń ṣe mọ̀ abiyamọ tó máa ń mọ́nítọ̀ ọmọ ni. Wọ́n bá dẹ̀ rí ìgbésẹ̀ kan tá a bá gbé, wọn ó pè wá lákìyèsí.
Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Kódà láàrin ìyá àti bàbá, tí ọ̀rọ̀ kan bá ń ṣẹlẹ̀ láàrin wọn, mọ́mì wo láti sọ fún wa pé a gbọ́dọ̀ dá sí o.
Táwọn èèyàn ń pè ní marital squabbles, ẹ mọ́ dá sí.
Ẹ mọ́ dá sí. Pé gbogbo ohun tó lè wù káwọn máa rí nínú ilé bàbá tó bí yín àbí ìyá táwọn lè wù káwọn máa Kò kàn yín.
Kò kàn yín.
Àwọn fi ń ra ọjọ́ ọ̀la fún yín.
Allah.
Ọ̀dọ̀ mọ́mì mi mo ti mọ̀ yí pé gbogbo ìyà tóbìnrin bá ń jẹ, tó dẹ̀ dúró déédéé pẹ̀lú ọkọ ẹ̀, tó da nǹkan míì pọ̀ mọ́, tó bá ṣe dáadáa, tó nítẹríba, tó gbàfà fún un, ó di dandan kó hàn lára àwọn ọmọ tó bí.
Allah Akbar.
Pé ìyà yẹn, Ọlọ́run ó padà fi rajà rí fún ọ lára àwọn ọmọ.
Eléyìí ẹ̀kọ́ rèé o fáwọn obìnrin.
Ah, ẹ̀kọ́ gidi.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kódà mo gbọ́njú mọ́ lọ́dọ̀ mọ́mọ́ tó bí mi pé wọn ò lè béèrè owó ọbẹ̀ lọ́dọ̀ daddy wa.
Ah, ah.
Daddy wa ni ó ṣẹ̀ fún wọn ní owó pé àkílódé o ò béèrè nǹkan báyìí, wọ́n wá fún wọn.
Níbi tán ní tìjú dé.
Gbogbo oúnjẹ ni everything daddy wúrà sílẹ̀.
Alhamdulillah.
So èèyàn rí ẹ̀kọ́ kọ́ lára àwọn òbí méjèèjì. Aláàjì náà dẹ̀ jẹ́ ẹni tó láàánú. Time yìí kan tó bá ṣe pé bóyá bí àwọn tó ń wáṣẹ́ ń sìn, tán bá dọ́dọ̀ wọn, gbogbo ọ̀nà daddy ó fi wáṣẹ́ fún wọn kó tó di pọ́n kú.
Alhamdulillah.
Wọn á wáṣẹ́. Tán bá wáṣẹ́ sẹ́wọ̀n pé èèyàn máa ń wáṣẹ́ fáwọn míì gbà míì tó ṣe pé first salary tán bá gbà, wọn á kó wá fẹ́ nìyẹn. Daddy wo ò ní gbà.
Sọ wọ́n ti ṣe láti gba tipẹ́tipẹ́ náà àwọn ẹni tí wọ́n ṣe.
Tipẹ́tipẹ́. Daddy wo ò ní gbà. Daddy wo ní kí làwọn fẹ́ fi ṣe, ṣe bí káàró fi tù ẹ́ mọ́ lọ.
Ó tiẹ̀ ní mọ́ kó kẹ́ lọ.
Bọ̀tẹ́nìyẹn ká bá kàn rí tó bá rí èèyàn pé lákìyèsí pé à bàbá tí ò gba nǹkan kan lọ́wọ́ rẹ̀, bóyá kó ra tòlótòló àbẹ́dìẹ lọ fún un. Tẹ́nìyẹn bá wá gbẹ́dìẹ lọ, àbógbé tòlótòló lọ, daddy wo ṣẹ̀ wá gbà wọn, ẹ̀hẹ́n, eléyìí dá, ó mọ níwọ̀n.
Wọ́n kàn wọ́n salary rẹ̀.
Ẹ̀hẹ́n, ó mọ níwọ̀n. Bẹ́ẹ̀ dẹ̀ mú nǹkan kan lọ, kò sí ní tó kàn án. bọ̀ kò ní kó mọ ìjà oníjà máa ń di tiwọn lọ́nà ẹ̀tọ́.
Alhamdulillah, Ọlọ́run ló Allah Akbar. Ẹ̀tọ́ ó dá báwọn.
Náà máa fi sọ pé àyàndá burú, àyàndá kò dẹ̀ burú, bọ̀ wọ́n kọ̀wọ̀ sí.
Àwọn ilé ìwà ni wọ́n wà principle ni o. Bẹ́ẹ̀ ni.
Kọ̀wọ̀ sí. Àti rẹ́ni tó ṣe wípé Wọ́n pín ogún, wọn ò dẹ̀ pín ogún ẹ̀ fún. Daddy wa ló bá woman yẹn gba ilé epo.
Wọ́n sì rí gbà?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Láì ṣe lọ́ọ̀yà.
Wàláì, wọ́n gbà. Wọ́n gbà.
Allah akbar.
So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ẹ̀kọ́ téèyàn bá tún kọ́ látara àwọn òbí tó bí yẹn, yóò ti mọ̀ pé nǹkan ṣe yìí, nǹkan tó dáa Èèyàn náà So bó ṣe rí nìyẹn.
Èmi náà gbọ́dọ̀ tẹ̀lé kíní yìí o, mo bá wọn lórúkọ jẹ́. Alága tí abáníká wò dáadáa, ẹni orin pé àwọn kan kọ lọ́dọ̀ yín, àwọn kan náà sì ń wá àwòkọ́ṣe láti ta tí àwọn náà ṣe dáa lónìí, ṣùgbọ́n obìnrin kan náà wà tó ń pè ní Queen Rashida. Kí làwọn ṣe pẹ̀lú àti Almanara.
Almanara. Ọmọ àlùbáríkà ni.
Allah akbar.
Kọ́lọ́run wọlá dédé àsìkò yìí kó bá mi tó fi láyà balẹ̀ jù báyìí lọ.
Amina.
Ọmọ mi tó pọ̀ ni.
Allah akbar.
Ìfẹ́ mi ni.
Allah akbar.
Àwọn nǹkan tẹ̀mí gun ò rántí, Manara rántí.
Lájọṣepọ̀ yìí méjì sẹ́yìn sẹ́yìn.
Wàláhì tàláhì, torí time kan wà tó ṣe sàádà, ó wá invite mi pé ha, ó dẹ̀ wù mí kí n wá o, ó wù òun kí n wá síbẹ̀. Mo wá ló dáa, kí ló fẹ́ kí n ṣe? Ó wá lóun fẹ́ kí n ṣe síkìrì ni. Mo lọ dáa. Àmọ́ òun ò lówó, kò sí nǹkan kan. Mo ló dáa, ṣé wàá rí irinṣẹ́ gbà kalẹ̀, gba irinṣẹ́ kalẹ̀?
Wà.
Àbí yẹn náà tún ní sí àbí nǹkan asáàmọ́gbọ́n bá a ṣe ṣe.
sí Sóní ẹ̀ náà sí ẹ̀sùn ṣe náà.
Mo dẹ̀ lọ.
Ààrẹ dọ́gbọ́n ẹ̀, ó yá.
Mo dẹ̀ lọ.
Láti Ìlọrin wá sí Èkó, àbí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Allah.
Then bàbá, kọ́lọ́n bá wa fi orí jìn bàbá, bàbá wa ṣé Alátàndá. Bàbá jẹ́ bàbá tó dáa, abiyamọ gidi ni Bẹ́ẹ̀ ni.
Ìyẹn bàbá bàbá Queen Seyida.
Kódà tí Queen bá fẹ́ ṣe nǹkan, torí wọn ò fi gbogbo ara support, tí Queen Rashida bá fẹ́ ṣe nǹkan, tí bàbá bá takò pé àní ìníjí o ṣe kinní ìṣe, tí bá wá lẹ́nu sí i ní pé bàbá, ẹ dákun, kò rí bẹ́ẹ̀ báyìí lórí, bàbá ò ní ó dààmú sí ti gbọ́ ìgbà tó ti sọ̀hún.
Wọ́n kàn rán Allah Akbar.
So ìjọ yẹn, ìjọ tó ṣe sàádà yẹn, mo ti débẹ̀ lálẹ́, ó kù ọ̀la. Mo wà pẹ̀lú ẹ̀ níbẹ̀. So àjọṣe gbogbo program tá a ṣe ni, èmi ò tiẹ̀ fọkàn sí pé ó lè rántí gbogbo orú nǹkan bá wọn.
Ẹ kákún tí yẹn kàn ṣáà ní tò yá sọpọ̀ tọmọ yẹn náà, àmọ́ bí tó lè dé.
So àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn rí ni pé kì í fi mí lẹ̀ nígbà kankan. Yóò pè mí, yóò béèrè àlàáfíà mi, yóò béèrè Àwọn ọmọ.
àwọn ọmọ náà.
Yóò béèrè gbogbo wọn, á dẹ̀ sọ̀rọ̀.
Allah Akbar.
Dẹ̀nu jẹ́dá kan tó máa ń sọ tinútinú ẹ̀ fún mi. Àtijọ́ tó dẹ̀ ti ń sọ mi kò gbọ́rọ̀ ẹ̀ rí níta.
Allah Akbar.
Ṣe mọ̀, ẹni tó bá ń deal pẹ̀lú public kò gbọ́dọ̀ wà very careful. Oríṣiríṣi èèyàn ni ó bá yín sọ̀rọ̀. Àmọ́ràn tán ń bá yín sọ yẹn, ẹ gbọ́dọ̀ jẹ́ kó máa wà nù yín ni. Kò lè sọ pé òun gbọ́rọ̀ ẹ̀yọ̀ kan níta rí. Ìgbà tó wá fẹ́ sílé kan ní kí lorúkọ ọ̀nà Ìbàfò yìí?
Ṣé ṣe arépo?
Side Ìbàfò yẹn ni.
Mòwe.
Mòwe, eré abẹ yẹn ni, ìrántí ó kọ ọbẹ̀ yẹn dáadáa.
Bóyá wá wà nǹkan kan.
Ẹ̀hẹ́n, ó fẹ́ sílé ńgbà yẹn.
Mọ́gbòrò.
Ó dẹ̀ wà l'Amẹ́ríkà. Ó wá pè mí pé, à, ìyá mi Àbíkẹ́, wọ́n mo fẹ́ ṣe nǹkan báyìí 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 báyìí, ẹ̀yin ló dẹ̀ wù mí kẹ́ ẹ play o. Ìgbà tí màá check date, ó jẹ́ pé mo ní program ní ó kù ọ̀la ẹ̀. Ṣe mọ̀ pé tí màá bá dẹ̀ lọ, ó kọ̀la ló yẹ kí n dé sí Èkó.
Ẹ ti dé síbẹ̀.
Mo kí ìdẹ tó parí program lọrin, ó mọ tó nǹkan bíi to 7.
Lálẹ́.
Mi di 7 dé bá ti ń tago 7 bá ti ń lọ lù tí wọ́n fi pè ń mi ì rírú owó tẹ́lẹ̀ náà, mi ì rírú nǹkan tẹ́lẹ̀ ṣe.
Ẹ mú máìkì kalẹ̀. Ká má ṣe gbé bílíọ̀nù lé ńkọ́?
Wọ́n mọ̀ èmi ì ní dúró. Ọlọ́run ní kí n láyọ̀ ọkàn lórí yẹn.
Allah akbar.
Alhamdulillahi lẹ́nu Mo rí nǹkan tọ́ka sí léyìí tọ́lọ́run ṣe fún mi lóore.
Shukran. Ní díẹ̀ náà.
Kódà kò sí ẹni tí ó mọ̀ mí mọ̀ kinní yẹn.
Bí wọ́n bá di to 7 ṣé ìdá ọkọ̀ ni wọ́n.
Máa ju máìkì lọ.
Tó gbówó dé, owó gidi ni bale náà ń ná báyìí sí bale tí wọ́n kàn mọ́ sọ sí báyìí.
Ìwọ̀nba tá a rí yẹn náà, àlùbáríkà ń wọ̀. Téèyàn bá gbà yìí tó pọ̀, tí ò bá sálùbáríkà, kí lèèyàn fẹ́ ṣe? So mo wá sọ fún un, ó wá ní, ah, ó ní ṣé kìí ṣe pé ẹ fẹ́ dojú tì mí leléyìí? Ṣé kìí ṣe pé ẹ fẹ́ ṣe kinní leléyìí? Ó ti wà lórí Instagram, ó ti wà lórí kinní. Mo ní mo dágun.
Kẹsì wọ́n rìnrìn alẹ́.
Mo ní, ah, mo ní kí làá wàá ṣe báyìí? Mi wá sọ kankan fún un. Bá a ṣe darí tí mo darí show, mo ti pack ẹrù mi, mo ti di gbogbo ẹ̀.
Káì.
Bí mo ṣe pé driver tí ó gbé mi nù pé à ń ṣe lọ sí Èkó lọ́la.
Láàárọ̀ la.
Ẹ mọ̀ pé ìlú sì dáadáa ń gbà
Àwọn tí ti pẹ́, àwọn ti pẹ́, ó ti pẹ́.
So nǹkan bíi 5 ni mo kúrò ńlọrọrin.
Káì.
10 ò tí ì lù tí mo ti dé ọ̀dọ̀ ẹ̀.
Ké.
Mo débẹ̀ báyìí, mo wá pè, mo ní, "Kún, ìbò lọ wà?" Ó ní, "Ìyá mi Àbíkẹ́, mo wà ní ibi tá a ti fẹ́ ṣe kinní náà ní ẹkú tilẹ̀ ẹ̀ wá." Mo ní mo wà lẹ́nu géètì. Ó pariwo ní, "Ah!" Ó ṣe sáré wá bá mi bẹ́ẹ̀ nù. Ó ní ó ṣílẹ̀kùn, kó ṣílẹ̀kùn.
Allah.
Ilé ẹ̀dẹ̀ ní kò tíì sí nǹkan kan bẹ̀, kò sí mattress, kò sí anything.
Ó ṣe kọ́ tán ni.
Ló bá ó ṣe kọ́ tán ni. Ló bá sáà bó ṣe dé, ó dì mọ́ mi, inú rẹ̀ dùn pé ah, ẹ̀ṣẹ̀ṣẹ̀ wá dùn mí nínú nìyẹn. Ojú ẹsẹ̀ ó ti kawó fún wọn pé kán lọ ra mattress wá.
Ah ah.
Ojú ẹsẹ̀ ó ti fún wọn lówó pé kán lọ sí tree, kán lọ ra gbogbo oúnjẹ tá a bá fẹ́, kán rà wá.
Kọ́ wọn rà wọ̀.
Ó wá fi mí sínú yàrá kan.
Allah akbar.
Yàrá tó wá fi mí sí yẹn, ó tún wá fi àwọn security bíi méjì sẹ́nu ọ̀nà pé ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan tó wọ bí o, wọ́n fẹ́ sinmi síbí báyìí ni.
Ẹ ṣáà kẹ́kẹ́ wọlé o. Allah akbar.
So wọ́n gbé mattress yẹn wọlé, ó tọ́jú mi léyìí tí ò ṣe é máa sọ. Kódà bí mi ṣe gbàgbé tó, òun ló pe Madam Sajẹ. Ó wá pè wọ́n ní à, ó ní ẹ wá kí mọ́mì mi nínú ilé o.
Allah akbar.
So ajia náà wọlé, àwọn náà kí mi, wọ́n ṣe dáadáa, wọ́n ṣàpọ́nlé Ọlọ́run lára mi. Èmi náà sáré dìde, mo kí wọn, mo ṣe dáadáa. Ó ṣe dáadáa léyìí tó pọ̀ níjọ́ yẹn. So ìgbà tó tún tó time tá a jáde, ó sà ní àfi kí n ṣe síkìrì kó wọn tó jó. Mo sá ṣe síkìrì, inú rẹ̀ dùn. So àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, mi pẹ̀lú ẹ̀ wá jókòó, ló wá sọ fún mi ní ẹ̀, ó lẹ́ẹ̀ lè rántí. Ó ní ṣe mọ̀ pé màá débi tí mo dé dúró lénìí?
Wàláì.
Ó lẹ̀ mọ̀.
Ọlọ́run ló
Ó lẹ̀ mọ̀ ìwà tẹ́ ẹ wù sí mi, ó lẹ̀ mọ̀ ìkómọ́ra tẹ́ ẹ ń kó mi mọ́ra, tó ṣe pé tá a bá pàdé níbì kan báyìí báyìí lẹ́ṣẹ̀ sí mi. Èmi ò dẹ̀ rántí nǹkan kan mọ́.
Tó náà wá kọrin, tẹ́yìn náà wá kọrin bẹ́ẹ̀, tẹ́yìn sọ lórogún òwò.
So Ọlọ́run kàn ṣe ní ẹni tó mọ̀ọ́re ni.
Allah akbar.
Àìmọye ẹni tẹ́ ṣerú ẹ̀ fún tí ò ní mọ̀.
Wàláì, wàláì.
Di bí mo ṣe wá ń sọ fún yín yìí, kò sí tí màá ṣe tí Queen Rasheeda ò ní dúró tì mí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Nǹkan yẹn tí ń bá ṣe báyìí, yóò ti dúró, yóò ti dé lókù ọ̀la. Yóò dẹ̀ ti pè mí pé mo ti wà lára ń dò. Alẹ́ rẹ̀ tí ò bá pẹ́ yóò dé ọ̀dọ̀ mi. Ìgbà tí mọ́mì mi fi kú, àjọṣe ni.
Allah akbar.
Kódà daddy gan, Alhaji Dr. Awa Ibrahim, kọ́lọ́hún wọlá dédé àsìkò yìí kó tún bá mi ṣàlékún àánú bàbá náà.
Allahumma amin. Allahumma amin.
Ní tí mi rò yí pé wọn ó ṣe, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi.
Alhamdulillah.
Wọ́n dẹ̀ dúró, kódà wọ́n wá.
Allah
Mo wá ní à, mo ní, "Daddy, ṣé mi ni mo wá tó láti gbé yín dìde ńlé?" Wàláhì tàláhì, bàbá yẹn wá, wọ́n tún wá ṣe dáadáa tó pọ̀ fún mi.
Allah akbar.
Kódà tó fi mọ́ kùn, wọ́n dúró tì mí débi pé mo rí wọn, ọkàn mi dẹ̀ balẹ̀. Àjọṣe ni o.
Alhamdulillah.
Ó tún ku ọ̀la ẹ̀, kún ìtún wá bá mi lé pé, "Ìyá mi Àbíkẹ́, bó o ní ṣé tó ti tò, ṣé kìíní kan?" Mo ní wàláì, gbogbo ẹ̀ tí ń tò. Ibo ló kù sí? Àdẹ̀jọ́ sọ, wàláì, ọmọ àlùbáríkà tó pọ̀ ni. Kọ́lọ́hún wo mọ̀ wá jẹ́ kó lo kúkúrú ẹ̀mí láyé.
Àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
So tí n bá ní kí n tẹnu bọ ọ̀rọ̀ Queen Rasheeda, ìmọ̀ sọ lọ látẹ̀ní tí ọ̀la ni tí kò ní jọ̀kan. So bọ́rọ̀ tí Mọ̀nàrà tẹ béèrè.
Ẹ̀yin tí ẹ wá káàkiri àgbáláyé, eléyìí ẹ̀kọ́ náà ni ó yẹ kó jẹ́. Ẹni tí wọn bá mú ní orogún òwò, wọn á sọ àwọn ọlọ́tà wọn kọrin búrẹ́ ẹni, mo ṣe record, mo ṣe cassette. Ọlọ́run bá tí ò wá jẹ́ kó rí bẹ́ẹ̀, àwọn náwó ọ̀fẹ́ sẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, ẹni ọ̀hún náà wá padà á ga, òun náà wá ń ṣe dáa lónìí. Ẹ̀yin náà, ẹni tó bọ̀, wọn náà fà sókè kún lọ́wọ́ bá a ṣe, torí àwọn ọmọ tí Ọlọ́run bá tó kọ fún kálukú tó kò ní burú, kò ní bàjẹ́, yóò mọ da, yóò mọ dùn náà ni. Àárín àti ẹ̀ náà ò ní bàjẹ́ o, àtàwọn yòókù náà gba àwọn mìsítúrọ̀, àwọn táyé bí wọ́n pọ̀ bá wọn fún ẹ̀bàrí ti dé, Àṣàbí, àwọn Balógun àti gbogbo wọn bá wọn àti Hafsa tó nínú ire náà, gbogbo wọn tó àdúpẹ́ lọ Ọlọ́run wa, gbogbo àjọṣepọ̀ yín kò ní bàjẹ́. Tó fi lórí àwọn ọkùnrin náà, wọn rántí Hasan Sizi náà, ah, òun náà ròyìn dáadáa, òun ah, àwọn Káyọ̀dé Sọ̀díkì tó àárín gbogbo yín ò ní bàjẹ́ o. Mọ̀mọ́, tí a bá ní kí a wá wò ó dáadáa, orí Ìsìláàmù lónìí, zikiri là mọ̀ yín mọ́, kẹ́ṣe kọ̀sídà, kẹ́ṣe zikiri, ìyẹn báyẹn. Àwọn kan wà pé orin tí wọn àwọn náà kọ́kọ́ lọ wo ná, ẹ̀yin ò mú yẹn mọ́ ni, àbẹ́kọ̀ fẹ́ dúró lórí tí ni, àbó ló ṣe jẹ́, àbí kò wù yín?
Ah, mo máa ń ṣe, mo máa ń kọrin.
Mo máa ń kọ́ ọ́.
Ìsìláàmù ló dára jù. Àṣẹ mọ́ nǹkan tí ń bẹ̀ ṣá àyè kọ́ bẹ́ẹ̀ o. Láyé àwọn orin ẹ̀mí ni o, ní wọn èèyàn máa wọnú ẹ̀ lọ, wọnú ẹ̀ lọ ni o.
Ókè, ẹ wo orú eléyìí sì tí mo lò fún mọ́mì mi.
Ó yá.
Afẹ́fẹ́ tó fẹ́ tí mo ní, afẹ́fẹ́ tó ń fẹ́ tó lọ káṣọ ẹ́, kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn kó mọ́ ṣàfara.
kó mọ́ ṣàfihàn.
So mọ́mì mi débùsọ̀ rẹ̀ ló ṣe wọṣẹ́. Ṣe mọ̀ pé orin ni, kò ń ṣe.
Àmọ́ ẹ sì ń kọ́ lẹ̀ ní abẹ́ ti kọ́ lórin?
Mo kúkú ti kọ́.
Ẹ kọ́ fẹ́mi ni. Ọ̀rọ̀ lẹ́ ń sọ yìí, ẹ kọ́, ẹ kọ́. Ẹ yá ṣe báyìí, ẹ yá ṣe báyìí. Ẹ jẹ́ òsì ní ẹ fẹ́ràn bẹ́ẹ̀ tí a ní rí nílẹ̀ kílẹ̀ níbi gbogbo nílẹ̀ Yorùbá.
Ah,
iṣẹ́ tó ń ṣe jù ńlọrin.
Tó ń ṣe ńlọrin, àwọn òfin ńlọrin.
Wọ́n ń wú náà Ṣakí àti Sẹ́yìn táàdì níbòmí ni o. Ó yá.
Ah, question yìí lágbára lá.
Mo fẹ́ yóò kàn ikú ni.
Ah, à ń ṣàgbẹ̀dẹ.
Àárọ̀ yẹn, àárọ̀, ok, mọ̀jẹ̀ dárúkọ sáré. Wọ́n ṣe ní Abẹ́òkúta náà.
Ah, nǹkan dé láàárọ̀.
Ní Tòkò, mo mọ̀ ọ́n kó làwọn ti lọ bẹ̀ rí.
Ah, ẹ rán mi létí.
Oúnjẹ ńkọ́?
Ah, ó jìnnà tí wọ́n kọ́ tí ó wà.
Tá à ní Ah, ṣé wọ́n jẹ́ tó ní Èkó ni?
A ní kàngú alẹ́ kọ.
Mẹ́ẹ̀ẹ́dàkùn yìí tí ìmẹ́nu kò ń bẹ̀.
Afẹ́fẹ́ tó lọ fáṣọ nínú yàrá, kẹ́ni wọ́n tí ẹ̀ sọ́run kò má sùn gbàgbé. Gbèsè níkú ara mi kì í sóhun àjẹgbé. Ìyá mi débùsọ̀ ẹ̀ ló ṣíwọ́ ṣẹ́.
Allah akbar. Ọlọ́run tó bá gáfàrà wọn.
Àmín, àmín.
Láti dáadáa kí a ṣe zikiri, ká kọ, ká ṣe kàsídà, òun náà ni Alájà Sayyida Fatima gbogbo ayé mọ̀ yín, mọ̀ náà mọ̀ yín sí. Ṣùgbọ́n láìpẹ́ nígbà tí Alhaji Sikiru Ayinde Barrister tí ó pé ọdún 16 tí wọ́n já láìsí tán ti lọ, ẹ wá jáde, ẹ ṣorin fújì, ẹ kọ fújì ń bẹ. So àwọn ṣé àwọn ẹni náà mọ fújì kọ ni? Kí ló bí yẹn mà? Kí sì ló mú yín ṣe orin fújì tí ẹnìkan ò gbọ́, tí mo gbọ́ lẹ́nu yín rí fún Barrister?
Àkọ́kọ́, a fi ṣèrántí Aláàjì náà ni, torí Aláàjì ò ń ṣẹni téèyàn lè gbàgbé láéláé.
Allah akbar.
Bọ̀ mo kàn wá wò pé kí n lo line mi kan, kí n lo line tiwọn kan, n tó fà á nìyẹn.
Bóòlù yára rí láì lò, ṣé ẹ pé àwọn adéròjú onílù àbí bóòlù ẹ ṣe ná, ẹni tí ò kọ fújì rí?
Ah, Ọlọ́run náà ni.
Àbẹ tí wọ́n ń kọ́ tẹ́lẹ̀ ní kọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbé wá sí gbangba?
Wàláì mi kọ́, wàláì mi kọ́.
Ṣùgbọ́n yẹn bó wàá lè tẹ́wọ́ gbà ẹ̀, èmi ti gbọ́.
Àwọn èèyàn like ẹ̀ dáadáa. Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé irú bó ṣe yà yín náà lẹ́nu, ó yà ọ̀pọ̀lọpọ̀ náà lẹ́nu pé à pé ṣé mo lè lò ó bí mo ṣe lò yẹn.
Bẹ́ẹ̀ ṣe lò ó.
Kódà ẹnìkan sọ fún mi pé "Ah, ẹ gbọ́dọ̀ ẹ ṣe kinní fáwa náà o, àwọn onífújì ò mọ ló tiẹ̀ ti dà."
Ó ti dà báwọn. Nígbà tẹ wá lò báwọn, tẹ kọ fújì yẹn, àwọn tá jẹ́ àwọn ṣéwù ṣéwù wa tó ti ń tẹ̀lé yín bọ̀, ṣé wọn ò sì bínú pé àhá Sayyida Fatima?
Ah, láíláí, láíláí, àwọn náà mọ̀ pé mo fi ọ̀nà Aláàjì ni.
Tá a bá ń sọ nípa Alhaji Sikiru Ayinde Barrister, ọdún 16 tí ó ti lọ rè, síbẹ̀ àwọn èèyàn yẹn sọ nípa ọmọ Àgbájé Lọ́lá. Irú ẹ̀wọ̀n gan ni Barrister tẹ́yìn mọ̀ dáadáa? Èmi ò mọ̀ o, ṣàkọ́ ló mọ̀ tẹ́lì gan ò tiẹ̀ gbọ́ rí, ṣùgbọ́n tó wọ̀n sẹ́yìn tí ẹnìkankan ò mọ̀ rí.
Ní tí mo kàn rí bí ọ̀rọ̀ Aláàjì ni pé Aláàjì Síkírù Àyìndé Barrister, àkàndá Ọlọ́run ni.
Allah Akbar.
Àkàndá Ọlọ́run ni. Bọ́dẹ̀ ṣe jẹ́ àkàndá Ọlọ́run, ẹni tó bá lójú inú dáadáa yóò mọ̀ yìí pé òun ń ṣèyàn lásán. Bó ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó ó lágbára, ibi tó bá fẹ́ lo kálukú sí ni ó lò sí. Lẹ́nu ẹ̀ rí i pé gbogbo ọjọ́ ayé wọn náà, kò sórin kan tálájì ó kọ tí ò ní fi tọlọ́run síwájú.
Wallahi.
So léyìí tó túmọ̀ sí pé bá a ṣe náà wà ní line fújì yẹn, kò fi ti ń jẹ́ tọlọ́run ọba rẹ̀ ṣeré. Wọ́n tún wá ní kinní kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹni tí ń jẹ́ àwọn ẹni Ọlọ́run, Aláàjì máa ń gbàlejò wọn. Kódà láwọn tó jẹ́ ọmọ Sheikh Ibrahim Lásán kọ́ ni Dr.
Gawusu Zaman.
Sikiru Ayinde Barrister gba mukadam.
Ah, ó ní nǹkan tó bá dé.
Ó ní tó bá dé. Ṣe mọ̀ pé ẹni tí ó jẹ́ mukadam yóò jẹ́ ẹni tó wà lójú ọ̀nà tẹ̀ríkà. Ó dẹ̀ ní tó ṣe.
Táwọn náà fi ròyìn pé Mùkádàmù yìí tọ́ sí o.
Wọ́n sì fún un, kódà Kánò ti fún, kì í ṣe ilẹ̀ ifá.
Tó ọ̀rọ̀ wọn pọ̀ gan-an tó ṣe pé èèyàn ò lè sọ tán. Aláàjì dẹ̀ jẹ́ni tó dáa, tínú ẹ̀ mọ́, kì í dẹ̀ ṣe kẹ́ni mọ́ ni. Ọlọ́run ní kó ìgbésí ayé tí wọ́n lò, ìgbésí ayé tó dáa, wọ́n sì fẹ́ràn ọmọ. Tẹ bá bá Aláàjì níbi táwọn àtàwọn ọmọ wọn bá ti jọ ń ṣeré, ẹ rò pẹ́gbẹ́ ni wọ́n. So Aláàjì fẹ́ràn ọmọ púpọ̀. Then ẹni tó ṣe pé bóyá àwọn tán jọ wà, mo tún rí ẹ̀kọ́ kan kọ́ lára wọn. Àwọn tán jọ ń jọ̀rẹ́, bóyá gbà yí padà fún ẹni yẹn. Tẹni yẹn bá ní nǹkan ṣe, Aláàjì ó lọ bẹ̀ lọ play. Aláàjì ni ó tún kówó fún ọ̀rẹ́ wọn yẹn pé kó ná àwọn táwọn bá ti ń play.
Táwọn èèyàn fi ní mọ̀ yàtọ̀.
Wọn ò ní jẹ́ káṣírí yẹn tú.
Síkírù.
Ẹni tó ṣe pé tán bá tún lọ, báàgì tán bá gbé wọn ní báàgì black kékeré kan báyìí tán máa ń gbé lọ, owó ló máa ń kúnnú ẹ̀. Ẹni tó lọ sí show tó yẹ káwọn yẹn ó ná ló, òun ni ó tún ná àwọn yẹn lówó. Ẹ sì ní bá ìrànlọ́wọ́ kan dọ́dọ̀ Aláàjì kó má ṣe fún yín. Pé yẹn wá sunkún wọlé ẹ̀, ẹ ní sunkún wọlé ẹ̀ kẹ́ mọ́ rẹ́rìn jáde. So àwọn tí mo mọ̀ ń pa wọn.
Lérè fẹ́ nìyẹn. Wọ́n ti ẹ̀nà ṣoní fẹ́yìn náà, wọ́n á pé àṣẹ ìdá wọn kọ nìkan fún yín, ẹ kọ́ bí o pẹ̀lú ògo Ọlọ́run. Èmi mọ̀ ti ṣubú ìtàn kan fọ́mọ wọn ṣubú ọlá, èmi mọ̀ yẹn, but ìtàn kan fẹ́yìn a fẹ́ gbọ́ lẹ́nu oníkan tí wọ́n lẹ́nu oníkan àti gbọ́ pọ̀n báwo lẹ kọ́.
Àbíkẹ́ Adé Bíntù Rasula Saida Fatima, ọmọ yẹn Dámì Yusufu, ọmọ Alhaja Maimuna, Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ. Àbíkẹ́ Adé alóyin lòun ìkúrè alukúra ni aya Mùkàdámù Síkírù Déyìnmí Káyìndé Bari Wọ́ndà, ọkọ̀ Saida Fatimota, Àbíkẹ́ má bá ẹ̀rẹ̀ lù lọ́rin. Ìlọrin Àfọ̀njá, Àfọ̀njá inú dùn jù yọ lọ, ìlú tó bọ̀wọ̀ bọ́mọ wọn ò mọ Kúránì yìí ké, ìlú tó sì bá sọ ṣebí gbajúmọ̀ náà ń lò kiri kárí ayé. Ìfẹ́ àfẹ́rànjù tí lọ́rin fẹ́ Kúránì ni wọ́n fi jogún àṣírí. Alóyin lóhùn mi Àbíkẹ́ Adé, aya lóyin lóhùn mi Àyìndé Adé o. Ọlọ́run mọ̀ fi kú ìyàwó Fátímọ́ta kájọlá àṣepọ̀ bí mọ́ pẹ́. Sẹ́yìndàtì àyà rẹ̀ èyí tó mọ̀kọ́, Fátímọ́ta ìyá àyà rẹ̀ èyí tó mọ̀kọ́ tọ́jú. Àbíkẹ́ tó ń sọ yàyà sọ̀kọ̀, àyàgbájé lọ́la tó ń sọ yàyà sọ̀kọ̀. Sẹ́yìndà yìí àyàbálògùn, Sẹ́yìndà tó ṣe bẹ́ẹ̀ tó dùn tí ó jẹ́ ká láyìndé òbí inú. Fátímọ̀ ìyá àyà rẹ̀ èyí tó ń pa ó. Fátímọ̀, Fátímọ̀ àyàgbájé lọ́la mi sàlámì o. Fáti bíntu Rọ́súlà ayáre ni ayabalógun dòdò ń dá wa ó. Bíntu Rọ́súlà má bá ẹ̀rì lù lọ́rin, ọba ò mọ ní fi kú ẹ̀yà wa o. Aláwòrán ò ní fi kú ẹ̀yà wa o, ọba ò mọ ní fi kú ẹ̀yà wa o. Òfò ẹ̀mí oníjà ẹ̀ ò ní ilé sí Kírù, ọba ò mọ ní fi kú ẹ̀yà wa. Ọba kò ṣe wá lọ́rẹ́ ara wa, ọba kò ṣe wá lọ́rẹ́ ara wa. Ọlọ́jọ́ kúnlẹ̀ ajá Maimuna, ọba kò ṣe wá lọ́rẹ́ ara wa. Ọlọ́jọ́ kúnlẹ̀ ṣùṣù bọ́lá òde o, ìpàdé dojú àlá o, ajá sì fà o. Ọba kò ṣe wá lọ́rẹ́ ara wa. Fatimọ́ta àójọ jèrè ọmọ ni, Bíntù Rasúlà àójọ jèrè ọmọ ni, Fatimọ́ta àójọ jèrè ọmọ ni. Onífẹ̀yìntì sunkún ọmọ mọ́ ọlọ́lá náà bí àkọ́tún àtún pẹ̀lú fàájì Àyìndé o.
Allahu ṣàkóso wá sá pẹ̀lú Oṣù Bọ́lá nìkan náà ni. Allahu Akbar.
Ah ah, bó lè ṣe àwọn ọmọ eré kẹ láì ṣe onífújì sọ, ẹ farabalẹ̀ gbọ́, ẹ gbọ́ dá, ẹ gbọ́, ṣé live ní àbí record? Àwọn owó lọ bàbá.
Live ni kàn ṣe.
Sẹ́yìn náà wà ń bẹ̀rẹ̀ àwọn àbẹ́ẹ̀kọ́ padà gbọ́.
Akúkú jọ wà ń bẹ̀ ni.
Allahu Akbar. Ah, kí aláàjì tó ní kẹ́ ẹ sọ ọmọ tí ẹ bí fún wọn ní Ṣubúọlá, ó kọ̀ ya wọn, kí ni wọ́n rò náà?
Ah, mi mọ èrò ọkàn wọn ò bọ̀ tán ń sọ ni pé tó bá ṣe pé ọkùnrin bá ní ló bá jẹ́ pé àwọn ò sọ ní Salaudeen.
Orúkọ bàbá àwọn.
Orúkọ bàbá ń pè bọ̀, tó bá ṣe pé obìnrin ni, àwọn ò sọ ní Rihanat.
Allah. Allah.
Ìyá alákàrà ní Tàfájì, tó túmọ̀ sí pé Rihanat yẹn, màmá àwọn náà bí Alhaja Shifau Òde, so ìyá ìyá ni Rihanat jẹ́.
Kò í ṣe iṣu, ó kì í ṣe òde, kò í ṣe Ṣìfáwù.
Ṣùgbọ́n ẹ̀ kì í ṣe Shifau.
Shifau ló bí wọn.
Shifau, wọ́n ti kọ́kọ́ bí Shifau kémi ó tó bí Rihanat. Shifau wà lọ́tọ̀, Yewande.
Allah Allah Akbar.
But Rihanat Ṣubúọlá ìyá mi dé òní.
No. Mo rí pé gbà tí a fi ń ṣe ti ètò aláàjì náà, bí ọ̀dọ̀ bí ọmọ ọdún 6 ni Ṣubúọlá wà ń gbà náà.
Ẹ bí 5.
Ó sì ṣe record ńgbà náà o, tó ti á sì mí báyìí.
Ó ti ṣe, ó ṣe mí.
Ṣé ọ̀nà ń kọrin báyìí ni?
Ó tiẹ̀ ti ṣe kan bọ̀, kò tí ì jáde.
Allah Akbar. Àti ẹ̀gbọ́n pé lọ́ọ̀yà náà ni. Ah, alhamdulilayi, ọlọ́fà àlùbáríkà sí tó.
Àmín, àmín, ya Rabbi, Àmín, àmín, Ọlọ́run.
Kò ní burúkú, kò ní bàjẹ́. Láṣẹ ọba aláwòrán bí.
Àmín, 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 Wàláì,
Síkírù pọ̀fà. Síkírù pọ̀fà. Àti ilé wọn àtọ̀nà kò ní dìbàjẹ́ o.
Àmín,
Gbogbo àwọn tí wọ́n jẹ́ tó pẹ̀lú ògo Ọlọ́run yóò mọ̀ dáa, yóò mọ̀ dùn náà láti ọ̀dọ̀ ọ̀gá wa yányán, arábìnrin Yẹ̀sọ́lá ọmọ Akíndẹ́jú ayàṣekú ní káfílẹ̀ káfí kí pé ṣeun tí ẹ wá o, àmọ̀rí bá mà.
Tán, mo dúpẹ́ lọ́wọ́ wọn o.
Alhamdulilayi.
Ọlọ́run ò ní jẹ́ kí iléeṣẹ́ Oyinmọmọ, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Allahumma àmín.
Kò ní jóná. Ọlọ́run ó dẹ̀ tó bá mi gbé wọn ga jù báyìí lọ.
Allahumma àmín.
Ọlá sayyidul wujud, ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi Sallallahu alaihi
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Jazakumullahu khairan jaza.
Allahumma àmín. Kẹ́ tó mọ ọlọ́mà bí Yorùbá sí pé bí a ti ń ṣe síkìrì àbẹ́ nǹkan ni ìsìláàmù, iṣẹ́ ọ̀lẹ̀ bá ṣe náà tó wà lọ́kàn yín láti kékeré láti kéré sí?
Tó wà lẹ́mìí mi láti ṣe bíi aṣọ títà, jàlábíà ló wà lẹ́mìí mi tẹ́lẹ̀.
Kékeré ni mò ń sọ.
Wàláì, kó tó di pé Ọlọ́run ṣe ọlá ẹ̀ bọ́ ń sìn náà, nǹkan tí mo ṣe ń ta náà nìyẹn.
Bó wà lórin síkìrì?
Kò díra wọn lọ́wọ́.
Allah akbar, Allah. Wọ́n ní tí yẹn bá ń kọrin, tí yẹn bá ti wọnú ẹ̀mí lọ tó ti ń kọ́, àwọn ṣéwù tó wà lórí ìjókòó, bó lè ṣe escape wọn gbà náà? Ṣé wọn dà yín láàmú pé ah, ọmọ ipò àfẹ́lẹ́ ṣe sẹ́ìdá wa ni? Bó lè ṣe gbà náà mà?
Ẹ, irú ẹ̀ ò lè mọ̀ ṣẹlẹ̀ bọ̀, tèèyàn gbọ́dọ̀ ṣọ́ra ṣe.
Allah Akbar.
Kò sí wọn ò rí èèyàn, wọn ò nífẹ̀ẹ́ èèyàn, èèyàn lèèyàn ó sọ̀rìn ẹ̀ṣẹ̀ èèyàn.
Nígbà tí wàá ṣe tòkú mọ̀mọ́ tá a ṣèjọ́ 8, àwọn olórí mùsùlùmí, àwọn táyé bí gbogbo wọn, ṣé ẹ wọn wá ni?
Ah, mo tiẹ̀ dúpẹ́ fún ọmọ Táyébí púpọ̀.
Allah akbar.
Then ìyá ń Ghana, wọn ò jókòó títí tá a fi parí.
Wọ́n wá sí Ìlọrin láti Èkó?
Wàláì.
Ah ah.
Mo dúpẹ́ fún Alhaji Mumini Damilọ́lá.
Ẹ̀sùn ògbà mi láyè.
Tòun ti bí wọn ò ṣe sí ń bẹ̀, wàláì, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi púpọ̀.
Allah Akbar. Allah akbar.
Àti deputy governor Isman Alhaji Bani Adam, gbogbo tí ń jẹ́ Daigman Kwara State, wọ́n dúró.
Isman.
Then president Daigman náà, Shehu Tijani Agbárigidoma, àwọn náà ṣe dáadáa púpọ̀.
Alhamdulillah.
Èrò pọ̀ gan. Then Alhaji Adisa Owala.
Kíngì ọbọ orin gbogbo Kwara.
Wàláì, ọba orin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dúró. Alhaji Amuni Ìyá Tamiwo.
Ìyá mi dáadáa nù.
Màmá mi wọ́n dúró. Tí n bá ní kí n mọ̀ ilẹ̀ Tèmi ní success, mo ró níṣẹ́ rẹ̀.
Kẹ mọ dárúkọ dárúkọ ìṣúra mi kọ́ kò wá ní.
Nǹkan kan ló fà, but ó gbéyàn dìde. Wọ́n wá jíṣẹ́ rẹ̀ fún mi.
Alhamdulillah,
Ó fẹ́ wá, but driver ẹ̀ tó yẹ kó gbé wá, àti bẹ̀yẹn ni disappointment ti wáyé.
Ló fà lọ́wọ́ ṣe dààmú.
So ọmọ mi tó pọ̀ púpọ̀ ni wọ́n, gbogbo wọn pátápátá.
Gbogbo wọn yányán, gbogbo wọn yányán.
Kọ́lọ́hún mọ̀ dá wọn padà sẹ́yìn léyìí tá a lè mọ̀ dárúkọ torí àsìkò.
Àtàwọn Hafsa tó nínú rẹ̀ gbogbo Bẹ́ẹ̀ni, káwọn bá ṣe yàn. Bẹ́ẹ̀ni.
So
Tó lórúkọ alájà, èmi náà mo dúpẹ́ fún yín.
àwọn Isman Kwara State náà, gbogbo wọn náà dúró. Pman Kwara State, wàláì, wọ́n ṣe dáadáa.
Àwọn náà ṣe dáadáa.
Gbogbo àwọn tó dẹ̀ wá látòṣogbo náà káàkiri, àwọn Dáírátù Jàfàríyà, gbogbo wọn, Tìjàníyà Kwara State, Ọ̀ṣun ní gbogbo wọn.
Alhamdulillah, alhamdulillah. Gbogbo àwọn Ìlọrin, bó ṣe wọ́n ti ẹ̀ ṣùgbà mọ̀mọ́ ọ́ ṣùgbà yín nígbà tí ìyá lọ?
Ah, Ẹni tí ọpẹ́ mi kọ́kọ́ tọ́ sí ni bàbá mi.
Allahu Akbar.
His Royal Highness Dr. Ibrahim Sulu Gambari.
Ṣéwù Allahu yasmuka minan nas.
Minan nas.
Allahu Akbar.
Ìsọ̀lá òpó. Bàbá dúró tì mí púpọ̀.
Àdúpẹ́.
Kódà aṣọ tá a fi sin mọ̀mọ́, àwọn náà gbé owó ìránṣẹ́ pé ká lọ rà.
Ẹ̀mí
Torí wọn ò dẹ̀ tún sí Nàìjíríà gbà yẹn.
Allahu Akbar.
Wàláhì, bàbá dáadáa ni.
Allahu Akbar.
Kọ́lọ́run bá wa jẹ́ kán pẹ́ fún wa jù báyìí lọ.
Allahumma amin. Allahumma
Mo fi ní káàrí bàbá pẹ́ pẹ́pẹ́ ò, káàárọ̀ bá wa pẹ́.
Amin. Allahumma amin.
Kárí bàbá pẹ́ pẹ́pẹ́ ò, káàárọ̀ bá wa pẹ́ o.
Allahumma amin.
Kọba gbó kó tọ́ kó fọwọ́ pawó, kí Sulu Gàmbàrí fèrè ìjòbí, káṣẹ pẹ́ lẹ́nu ọba kẹrin kéṣe Nílùú Ìlọrin.
Ọlọ́run.
Ọba Ìlọrin Sulu Gàmbàrí, ìgbà ẹ̀rọ wà lọ́rùn ọba Ìlọrin Sulu Gàmbàrí, ìgbà ẹ̀ tù wá lára. Ẹni tí ìrànà sí dákọ̀ kán mọ́ bínú.
Kọ́mọ bínú. Èmi náà on behalf of Alájà Sẹ́yìdá Fátímọ̀, àdúpẹ́ o, àdúpẹ́ fún yín. Kí á ní tuntun ń bọ̀ báyìí? Kí ni tuntun tẹ́ ń pò pọ̀, àbí àbọ̀ ti jáde, àbí ẹ̀ ṣe ṣe ni tuntun tó ń bọ̀?
Ẹ ìkan wà ń tà ń sìn Alhaji Baraham, bọ̀ míì náà tún ní pẹ́ jáde báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tí mọ̀mọ́ náà wà lọ́nà.
Inshallah. Ṣé ẹ̀ náà sì ń lo gbogbo àwọn Play Store gangan, ẹ̀ ń lo gbogbo àwọn Audiomack?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kọ́ lọ gbogbo orin yín bẹ̀ kọ́ mọ́ lọ wá.
Pẹ̀lú ògo Sẹ́yìdá Fátímọ̀ náà ni.
Kí ni kọ́ fi wá ná? Inshallah.
Wọ́n ti tápẹ̀ yóò gbé.
Tó kò ní burúkú, kò ní bàjẹ́, yóò mọ dára, yóò mọ dùn náà ní. Èèyàn abá dúpẹ́ lọ́wọ́ alájà wa o láti ìlú Ìlọrin àná ti wá o. Oyin mọ́mọ́, àmọ̀ dúpẹ́, àdúpẹ́ lọ́gbọ̀ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wà lórí DSTV, tẹ́ ń wà lórí YouTube, tẹ́ ń wà lórí Facebook, TikTok, Instagram àti gbogbo ẹ̀káríkà social media tí ẹ ti ń gbádùn. Àdúpẹ́ o, iná ò ní tán wọ̀nyí o. Ẹ̀yin náà ẹ̀ mọ̀ mọ̀ ṣe ni wí lẹ́yìn bá ti gbé kalẹ̀, yóò mọ̀ dowó, yóò mọ̀ dòwò. Ṣùgbọ́n o, ẹ̀yin tẹ́ mọ́ ń ge, tẹ́ ge lọ́tún, tẹ́ ge lọ́sì, tẹ́ mú láàrin, tẹ́ mú ní lẹ́bùú, kò dáa. Ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀. Tá a bá fẹ́ gbé ẹgbẹ́ dáadáa, ẹni tó fi lélẹ̀, tó fọ̀nà lẹ̀, tó wá sórí ètò wa kó lè bàrà dáná ni wọ́n á mú tiwọn, wọ́n á mú kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Bàbá bá sì kẹ́kọ̀ọ́, ẹja kọ́ dáadáa. Àmọ́ ká máa wá bí tí òun ṣe fapá kò ṣe jàmú, táwọn á bàjẹ́, táwọn distort ẹ̀ bí a ṣe léèbù. Ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀ mọ́. Oòduà ò fẹ́ bẹ́ẹ̀, Aláàgùn ò fẹ́ bẹ́ẹ̀, Jésù gan ta ó ta kó pé ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀ mọ́. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú. Èmi lọ́mọ Àjàlá irin, ọmọ Àjàlá ọ̀sán, ọmọ Ajíkànjẹ Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkò ni. Mo di Ṣàngó ará Àbáyọ̀mí, ọ̀yà àdíòrì òṣàdúgbò ara Ajíkànjẹ fi obì kan kẹ́kẹ́, òun náà ni ọ̀yà ara alájọ ló ń fi ojú di bàbá ní Sàárẹ̀. Bàbá mi Àlàbí ń bẹ níbẹ̀ níbi tó ti ń ṣe àyè àgbà. Ó dàbọ̀.